Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù tí a mọ̀ sí Kọ́lé Oṣó Part 12. Òun la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù yìí. Fún àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wò ó. Àwa kọ́ là ń show rẹ̀ o. Arákùnrin tí a mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon, òun ló show rẹ̀ lórí Ìtẹ̀lẹ̀ the Icon TV. Ibẹ̀ ni ó ti show rẹ̀ o. Ẹ̀yin tèmi, ẹ túyẹ́yà, ẹ túyẹ́yà, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí níbẹ̀. Fún ẹ̀yin tí ẹ ti wo fíìmù Kọ́lé Oṣó láti part 1 títí dé part 12 tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kí ni ẹ lérò wípé yóò padà parí fíìmù yìí? Kí ni ẹ lérò? Ǹjẹ́ ẹ rò wípé wọ́n máa padà pa gbogbo àwọn Kọ́lé Oṣó family ni, tàbí ẹ rò wípé wọn ò ní pa wọ́n? Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wò fọ́nrán wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé ó máa padà parí ìgbésí ayé àwọn wọ̀nyí? Kí ni ẹ rò wípé ó máa parí rẹ̀? Nǹkan tẹ́ bá lérò wípé yóò parí rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. Àkọ́nìrè Yorùbá yìí lọ ìgbé lójú gbogbo ọmọ rẹ̀, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.